Káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, gbajúgbajà amúlùdùn ní Bobrisky, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ nípa ara rẹ̀ lórí ìtàkùn ayélujára Instagram lánàá òde yìí, nípa ṣíṣe àfihàn àwòrán méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí kò tí ì di bòròró àtìgbà tó yíra padà tó sọ ara rẹ̀ di obìnrin ọ̀sán gangan. Ó sọ lórí ìtàkùn ayélujára náà wípé lóòótọ́ ọkùnrin ni òun, ṣùgbọ́n ìgbé ayé obìnrin ló wù òun kó máa gbé, òun kò sì ní ìdálẹ́bi lọ́kàn òun lórí gbogbo ìgbésẹ̀ náà. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ohun gbogbo tó fẹ́ràn láti ṣe gẹ́gẹ́ bí obìnrin léyìí tí Olódùmarè sì fún un. Ó sọ wípé lásìkò ìgbà tí òun sì wà lọ́kùnrin, òun làkàkà láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni, ṣùgbọ́n kò rọrùn fóun rárá. Ó ní ṣùgbọ́n látìgbà tóun ti bẹ̀rẹ̀ sí ní wùwà obìnrin, tóun wọṣọ obìnrin, tóun ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí obìnrin, ó ní ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fóun. Bobrisky òun ló sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà ìlúmọ̀ọ́ká Tacha, òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn pàápàá lórí fọ́nrán fídíò ọ̀dọ́mọdébìnrin kan èyí tó béèrè fún iPhone 8 lọ́wọ́ àwọn òbí rẹ̀. Ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń bu ẹnu àtẹ́ lu àwọn òbí yìí nígbà tí òun sì fi ìkọminú tirẹ̀ hàn tó ń ti èròǹgbà rẹ̀ lórí ìtàkùn ayélujára. Ó ní ká má parọ́, ìyà kò jẹ ọmọ náà nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló ní ọ̀nà tí wọ́n ń gbà tọ́ ọmọ wọn, àti wípé ṣé ọmọ tó ní fóònù lọ́wọ́ láti ṣe àkálẹ̀ àwọn fídíò bí àwọn òbí rẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ní ṣerú ọmọ yìí ni ìyà ń jẹ. Ìyẹn túmọ̀ sí wípé ó ní fóònù kan lọ́wọ́, kò tún lẹ́tọ̀ọ́ láti béèrè fún iPhone 8 nírú àsìkò yìí. Bí ó ti ń sọ̀rọ̀ ọ̀hún lórí ìtàkùn ayélujára náà ló ń tàbùkù gbogbo àwọn ènìyàn tí wọ́n ń sọ̀rọ̀ ìbàjẹ́ sí àwọn òbí ọmọ náà. Ẹ gbọ́ díẹ̀ nínú ẹ̀.
Those that get admission on platter of gold, they will never ask for iPhone because they have future, they have aim for their life, that what matters to them is their education. Gain admission, kó get out kúrò lẹ́nu, kí sanwó school ẹ̀, kó má lọ, owó ẹ̀ kó dẹ́ ẹ̀ kó jẹun, owó ẹ̀ kó má jẹun.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà òṣèré Jigan òun ló ti pe Fúnkẹ́ Akíndélé jáde lórí ìtàkùn ayélujára wípé ṣó dìgbà tí òun bá dàgbà kí gbajúgbajà òṣèré yìí Fúnkẹ́ Akíndélé tó bẹ̀rẹ̀ sí ní lo òun sínú àwọn sinimá àti àwọn eré ọlọ́kanòjọ̀kan eléyìí tó ń ṣe. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ tára rẹ̀ yóò bá dákẹ́ ni. Èyí ló mú kí gbajúgbajà òṣèré ọ̀hún Jigan Bàbá Ọjà wá sórí ìtàkùn ayélujára tó sì ń sọ wípé ẹ wá, ẹ bá mi pe Fúnkẹ́ Akíndélé kó dákun dábọ̀ kó máa lo òun nínú sinimá rẹ̀ èyí tí ó ń ṣe káàkiri gbogbo àgbáyé. Ẹ wo díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Àwa ò mọ̀ àti àbí Fúnkẹ́ Akíndélé, I'm giving you 24 hours. Write a story about me that will be going to cinema. Yes, write a story about me. You understand?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀lọpọ̀ ìkíni àti àdúrà ló ti ń lọ sí ọ̀dọ̀ gbajúgbajà òṣèré Bíọ́lá Adébáyọ̀ bí ó ti ṣàfihàn ọmọ rẹ̀ wípé ó pé ọmọ oṣù 6 lókè èèpẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń lo àtúntẹ̀ àwòrán àti fọ́nrán fídíò ọmọ náà sórí ìtàkùn ayélujára wọn láti kí òṣèrébìnrin yìí Bíọ́lá Adébáyọ̀ wípé kí Olódùmarè kó wo ọmọ náà kó sì dá a sí fún wa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré àti akọrin ní Lẹ́gẹ́ Miami òun ló ti ń sọ àtìlẹ́yìn rẹ̀ eléyìí tó ní fún iléeṣẹ́ ọlọ́pàá, tó sì ń bu ẹnu àbùkù àti ẹnu àtẹ́lu gbogbo àwọn ènìyàn tí wọ́n sọ ti ọlọ́pàá yamayama. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ipa tí ọlọ́pàá ń kó lórílẹ̀‐èdè kò kéré rárá, kò ṣàìrán àwọn ènìyàn létí lásìkò rògbòdìyàn EndSARS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn ọlọ́pàá káwọ́ bọ̀nú, tí olè jíjà àti ìwà apá tó ń ti àwọn ìwà ọ̀daràn ọlọ́kan òjọ̀kan sì gba gbogbo orí ìtàkùn ayélujára àti gbogbo ayé kan. Ó wá sọ wípé ipa tí wọ́n ń kó kò kéré o, nítorí náà kò dára láti sọ wípé tí ọlọ́pàá báwo. Ó sì ń sọ lórí ìtàkùn ayélujára náà wípé òun kò kọ̀ láti jẹ́ aṣojú ọlọ́pàá. Ẹ wo díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà, ọlọ́pàá ọ̀dà. Ṣé àwọn ọlọ́pàá ló jẹ́ kí lè ní peace yà ẹ́? Tí ó bá sọ ọlọ́pàá ìjọ time EndSARS, tí ó sọ ọlọ́pàá, tọlọ́pàá tó strike bí ọ̀sẹ̀ 2, ìyá yín mọ̀ bí tára yín kù sí. Ibikíbi láti rí olè, láti rí picking pocket, gbọ́mọgbọ́mọ, gbowógbowó, gbogbo làlàárín làápàdé títí ṣe back to back. Ọlọ́pàá yà fún mi jàmbá sẹ́dọ̀ yín, wọ́n gbọ́ làbárí ọ̀rọ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Tóbi Bakre, ó ní àwọn ènìyàn ti ń kí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí Olódùmarè tún ṣe fi ọmọ obìnrin làǹtìlanti ta lọ́rẹ. Ó ṣe àfihàn bí ó ti ń gbé àwọn ọmọ rẹ̀ méjèèjì, àkọ́bí ọkùnrin bí ó ti ju ọmọ ọ̀hún sókè àti bí ó ti gbé èyí tó jẹ́ obìnrin tó sì fà á mọ́ra dandan. Ó wá sọ wípé Olódùmarè fún òun ní ọmọ yìí, ó sì jẹ́ ayọ̀ ńlá fún òun gidigidi, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa sọ wípé lóòótọ́, ká má parọ́, àwọn bàbá fẹ́ràn àwọn ọmọbìnrin púpọ̀, wípé kí wọ́n wo ìyàtọ̀ nígbà tí Tóbi Bákàrè tó gbé ọmọkùnrin tó jù sókè tó sì fa ọmọbìnrin mọ́ra dandan, wípé ìyàtọ̀ wà níbẹ̀ nítòótọ́. Ju gbogbo rẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tó ń ti àwọn ìlú mọ̀ọ́ká gbogbo ni wọ́n ti ń lo ìtàkùn ayélujára wọn láti kí Tóbi Bákàrè wípé ó kú oríire ayọ̀ ọmọ tuntun. Olódùmarè yóò dá ọmọ náà sí.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ilé ẹjọ́ gíga Èkó ti dájọ́ ikú nípa ìyẹgi fún ọlọ́pàá Drambi Vandi, eléyìí tó yìnbọn lu amòfin Bọ́láńlé Rahim lọ́jọ́ ọdún Kérésì tí ó kọjá. Adájọ́ Ìbírónkẹ́ Harrison òun ló dá ẹjọ́ náà lánàá òde yìí ní ilé ẹjọ́ gíga Èkó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ti ń gbóríyìn lórí ìtàkùn ayélujára fún ìdájọ́ òdodo yìí wípé lótìtọ́ òun ló lè pẹ́, ṣùgbọ́n dandan ni ìdájọ́ òdodo yóò wáyé. Oníjùbà ìlọ fún ìròyìn wa lérèfé fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé nínú ohun gbogbo, fi ara rẹ síwájú, jẹ́ ohun tó dára, máa sinmi lákòókò, kí o sì máa rí dájú wípé ò ń ṣe ohun gbogbo tó lè máa mú ara rẹ yá, tí ó sì máa mú inú rẹ dùn, nítorí wípé ayé yìí kò pé méjì, àjùwà ṣe. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.